Wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejò ọjọ́ alẹ́, Fóyè Adéníyì ti dé wàràǹwéré bí ejì òwúrọ̀. Ẹ̀yìn èèyàn, Fóyè ti dé pápá bí ejì ìyálẹ̀ta. Akíkanjú ọmọ ti dé tó fẹ́ máa fakọyọ. Ológìní tàjòdè, ó yá, èkúté ilé, ẹ lọ surrender. Kókókókó, gbogbo ọmọ Waterside o. Ìdìbò tó ń wọlé bọ̀ yìí, ó gbọ́gbọ́n wà láì, ó lọ́gbọ́n nú. Ọgbọ́n ti dé wà láì. Fóyè ni akíkanjú ọmọ tó lọ́gbọ́n tó tayọ wọn. Ó nímọ̀, ó lóye, ó lọ́gbọ́n nú fún House of Assembly ìbò ọ̀tẹ̀ yìí. Fóyè Adéníyì ni mo gbà bẹ́ẹ̀. Dàǹdógó kọjá aṣọ àbínú dá fọmọ kékeré o. Ẹpẹ́rí ní bàbá aṣọ, ṣòkòtò ọ̀kànlẹ̀ ní bàbá gbogbo àwọn ẹ̀wù. Fóyè Adéníyì tó gbangba sùn lọ́yẹ́, ó ti ṣetán láti wá ṣojú ìjọba ìbílẹ̀ wa. Òun gangan lẹni tó lè ṣe tó lè dáa. Promise and fail kankan ò sí lára Fóyè. Bẹ́ẹ̀ bá túmọ̀ lẹ́lẹ́sẹ̀ rí ọ̀rọ̀. Àfilẹ̀ fún ẹjuwọ́ ẹ̀lẹ̀, jẹ́ kó ṣe é. Ẹ̀fílẹ̀ fún pátápátá láti ṣe House of Assembly wa. Ó lọ́gbọ́n nínú láti fi darí wa. Kọ́nù nǹkan kan ò sí lára Fóyè. Bí Fóyè bá di House of Assembly, kò léèwọ̀. Gbogbo ọmọ Waterside o, Fóyè ń gbóná fẹlifẹli, ẹ má jẹ́ àmì kan rárá rárá. Ẹni tó lè ṣe, ẹni tó lè ṣe ni Fóyè bó bá dé rí ìjọba. Ẹ̀yin èwe, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ filẹ̀ fún ẹjẹ́ ó ṣe é. Bó bá dórí ọba, kò ní disappoint. Gbogbo ọmọ àrígbẹ́ lẹ́mọ̀ṣọ́ o, ẹ̀yin ọmọ agbẹ́nú òdìjà o, ọmọ ìwòpin àjídàgan o, ẹ̀yin ọmọ òjò túbọ̀rọ̀ títí lọ dé ìlú ṣìn, agbúre, efìrẹ̀, òde omi, ìmẹ̀kùn omi, ayédè, àyílà, padà sí ìta òtù, ọ̀ọ̀nì, àlọ́ alágùn, ẹ̀yìn dà. House of Assembly ìbò ọ̀tẹ̀ yìí, ẹ̀fífóyè lẹ̀, ẹjẹ́ ó ṣe é. Bó bá dórí ọba, á sì ṣe tó dáa tó dáa fún wa. Èèyàn táwa yúùtù fògùn ẹ̀gbá rí, Fóyè Adéníyì ni ẹ lọ́mọ bẹ́ẹ̀. Ìdòwú iye tún wí tiẹ̀ náà o. Olórí pípẹ́ bíi Fóyè ló lè ṣe House of Assembly ìbò ọ̀tẹ̀ yìí. Alágídí tó bá tẹ́rí sí i, wà láì ájẹ̀bi. Nípa ìdí èyí, Fóyè Adéníyì ló yẹ lóyè náà. Bí wọ́n bá bi yín wípé ta ló tún kọrin ewì sí yín létí, ẹ máa sọ fún wọn wípé Ìdòwú ọmọ iye ni. Ọmọ burú ọ̀kan là á bí ọ̀kan làwọn ọmọ iye àṣẹmálu ọmọ ibà fáàrí pọ̀, ọmọ agbólẹ́nu bí ẹyẹ ajata. Ìdòwú ọmọ Ògúnbàjò ni ló ń fewì jagun pé kí Fóyè ó di House of Assembly.